Tí wàá fi hó ìhó ayọ̀, ohun tí wàá fi pe àpèjẹ ayọ̀, ohun tí wàá fi jójú ayọ̀ lọ́sẹ̀ lórúkọ Jésù, mo ló máa ṣẹlẹ̀ sí ọ.
Mo ní wọn ò ní bá ẹ̀sùn ẹkún lórúkọ Jésù. Ní fún orúkọ mímọ́ rẹ, Ọlọ́run ìṣẹ̀dá ìràpadà, ògo ní fún orúkọ mímọ́ rẹ. Ìjì tó ń jà ọ́ lórí iṣẹ́ rẹ yẹn, mo ní ìjì náà dáwọ́ dúró lórúkọ Jésù Kristi.
Àwa kí ọ wípé ẹ ṣé, Ọlọ́run ẹlẹ́dàá wa o. Àwa kí ọ wípé ẹ ṣé o, Ọlọ́run gbogbo ayé. Àwa kí ọ wípé ẹ ṣé, Ọlọ́run ẹlẹ́dàá mi o. Àwa kí ọ wípé ẹ ṣé o, Ọlọ́run gbogbo ayé. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ìṣẹ̀dá ìràpadà, lọ́wọ́ ọba àwọn ọba, lọ́wọ́ arúgbó ọjọ́ jọjọ, ọba bá mi òbìrìpítí tó ń kọjá ẹkúdà, àkọ́bí nínú àwọn òkú, ọba lánàá, ọba lẹ́nu, ọba títí ayérayé ànípẹ̀kun, ipá tó borí ipá, bàbá mi òwò ẹ̀kẹ́bẹ̀rẹ̀ bí ìjà, bàbá tó ń fojoojúmọ́ ṣiṣẹ́ agbára, Ọlọ́run tí ò dáṣẹ́ dúró, Ọlọ́run tó ń dáhùn àdúrà pẹ̀lú ọ̀wọ́ iná, ògo ní fún orúkọ mímọ́ rẹ. Ìṣẹ̀dá ìràpadà, ògo ní fún orúkọ mímọ́ rẹ. Ọlọ́run gbogbo àgbáyé, ògo ní fún orúkọ mímọ́ rẹ. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ yín olórí gbogbo ọkàn àtẹ̀dá tó ń wò mí lọ́wọ́ àti ní wákàtí tó lè máa wò mí. Olúwa, ẹ ṣé o, nítorí wípé òfẹ́ lòmíràn ṣe wá. Ọlọ́run á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, nítorí pé tún mú wa rí òpin oṣù yìí ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run, ògo ló yẹ fún orúkọ mímọ́ rẹ. Olúwa, mo yìn ọ́ lógo nítorí pé tó jẹ́ ká rí Monday tó gbẹ̀yìn oṣù yìí ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run, ògo ló máa yẹ fún orúkọ mímọ́ rẹ o. Ìṣẹ̀dá ìràpadà, mo gbàdúrà fún gbogbo ọkàn àtẹ̀dá tó ń gbọ́ mi àti tó ń wò mí káàkiri àgbáláyé báyìí. Lórúkọ ńlá ti Jésù Kristi, mo ní ogun àtẹ̀yìnjà ò mà ní jà yín lórúkọ Jésù. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ ti Ẹ̀mí Mímọ́, ogun àtẹ̀yìnjà lórúkọ Jésù, mo ní kò mà ní wọlé tọ̀ yín wá. Mo gbàdúrà lẹ́ni lórúkọ Ọlọ́run ìṣẹ̀dá ìràpadà, lórúkọ Ọlọ́run gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń sin Ọlọ́run lótìtọ́ àti lódodo tí wọn ò fi nǹkan mìíràn mọ́, wípé lórúkọ Jésù ni mo sọ wípé ogun àtẹ̀yìnjà kò ní jẹ́ èmi àtẹ̀yìn lórúkọ ńlá ti Jésù Kristi. Tabari gbogbo ogun ọjọ́ pípẹ́, gbogbo ogun oṣooṣù, gbogbo ogun oṣù mẹ́ta mẹ́ta, ogun má sùn lóru lóru, lónìí lórúkọ Jésù, ogun náà wọlẹ̀ lórí ayé yín lẹ́ni lórúkọ Jésù. Gbogbo ogun tó ń bá yín jí, gbogbo ogun tó ń bá yín sùn, ogun tó ń bá yín jáde, ogun tó ń bá yín wọlé, ogun tí gbogbo àwọn ènìyàn ti mọ̀ mọ́ yín, ogun tó sọ yín lórúkọ, ogun tó sọ àwọn ọmọ yín lórúkọ, ogun tó sọ ọkọ lórúkọ, ogun tó sọ gbogbo ayé ọmọ ọkọ ọmọ lórúkọ, gbogbo ogun tí ó ń bá yín fà á ní gbogbo àìmọye ọdún sẹ́yìn, lónìí ogun yẹn wọlẹ̀ lónìí lórúkọ Jésù. Gbogbo ogun tí ò rí ọjọ́ orí yín dá dúró ṣùgbọ́n tó dá òrèrè dúró nínú ayé yín, ogun yẹn wọlẹ̀ lẹ́ni lórúkọ ńlá ti Jésù Kristi. Gbogbo ogun àtọjọ́ tó ti pẹ́, gbogbo ogun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gbogbo ogun tó ń dúró dọjọ́ iwájú, mo lógun yẹn wọlẹ̀ lónìí lórúkọ ńlá ti Jésù Kristi. Bí oṣù yìí ṣe ń parí báyìí lórúkọ ńlá ti Jésù Kristi, mo ní gbogbo ogun yẹn parí nínú ayé yín lórúkọ Jésù. Ogun yẹn parí lórí ayé ọmọ yín, ogun yẹn parí nínú ìdílé yín, ogun yẹn parí lórí iṣẹ́ yín, ogun yẹn parí lórí ìrìnàjò yín, mo ní ogun yẹn parí nínú àgọ́ ara yín lórúkọ ńlá ti Jésù Kristi. Gbogbo ogun tó sọ wípé kẹ́ máa dàgbà lọ, wípé òun ò wo ibi tẹ́ pàdé, gbogbo ogun tó ti dá ọjọ́ sí, ogun tó ti dá ọjọ́ sí nínú ayé yín, ogun tí wọ́n ti dá oṣù sí, ogun tí wọ́n ti dá ọdún sí, lónìí lórúkọ ńlá ti Jésù Kristi, mo lógun yẹn wọlẹ̀ lónìí lórúkọ Jésù. Mo gbàdúrà ní orúkọ Ọlọ́run Bàbá, tọmọ ti Ẹ̀mí Mímọ́, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ ti Ẹ̀mí Mímọ́, gbogbo ogun tó ti dá ọjọ́ pé òun ò ní jẹ́ kọjọ́ orí yín ó dàgbà, gbogbo ogun tó sọ wípé òun ò ní jẹ́ kẹ́ ẹ dàgbà, gbogbo ogun tó lóun ò ní gbà kẹ́ jẹ oúnjẹ ọmọ, gbogbo ogun tó lóun ò ní gbà kẹ́ rọ́mọ ọmọ, gbogbo ogun tó sọ pé òun ò ní gbà kẹ́ rọ́kọ ọmọ, ogun tó lóun ò ní gbà pé kẹ́ ráyọ ọmọ, lónìí ogun yẹn wọlẹ̀ lórí ayé yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ẹ̀dá tẹ́ ń gbọ́ mi, mo sọ lónìí o, gbogbo ẹ̀yin abiyamọ ayé lórúkọ Jésù, mo ní ẹ ó rí ọmọ ọmọ yín lórúkọ Jésù. Ẹ ò ní dòkú lórúkọ Jésù. Àwọn ọmọ náà ò ní dòkú mọ́ yín lọ́wọ́ lórúkọ Jésù. Mo ní ẹ fẹ̀yìntì, ẹ ó jẹ oúnjẹ ọmọ, ẹ ò ní jẹ́ nínú àìsàn o, ẹ ní jẹ́ nínú ìnira o. Gbogbo ọ̀dọ́ lórúkọ Jésù, mo ní ọwọ́ yín máa tókè, ẹnu yín máa tọrọ, ẹ ò ní jábọ́ lórúkọ Jésù. Orere yóò máa tẹ̀lé gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi ní gbogbo ọjọ́ ayé yín ni o. Bẹ́ẹ̀ ni ó rí o, àṣẹ ọ̀run ti gún o, nítorí Jésù Kristi òun ni agbára wa o. Àmín, àmín, àmín lórúkọ Jésù.